Olódùmarè ìbàrẹ̀ o. Lónìí ọjọ́bọ̀ ọjọ́ 22 oṣù kẹsàn-án 2022 lórí ètò Mojíire. Ìbàrẹ̀ o arúgbó ọjọ́, ìbàrẹ̀ o Olódùmarè, ìbàrẹ̀ o mímọ́ tí ń gbé nínú àwọn ọ̀run, ìbàrẹ̀ o àìkú tí ń gbé ikú mì, ìbàrẹ̀ o olórí ogun, ọba mi arógun gbógun mì, agbógun mì má pòóló, agbógun mì má mumi sí, bẹ̀bẹ̀ tí ń bẹ tí mo fi ń bẹ lónìí. Ìbàrẹ̀ o kìnìún ẹ̀yà Júdà, ìbàrẹ̀ o Elédùmarè tó tún jí mi sí ìmọ́lẹ̀ alàyè lónìí tí ò jẹ́ kí n ti ta tẹ́ru nípa àtèmi àtàwọn olólùfẹ́ mi. Ìbàrẹ̀ ni mo ṣe lówùrọ̀ yìí o. Mojíire lètò pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá, àjorúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí kò kí ṣùgbọ́n tó mi lé tìpìlẹ̀tìpìlẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ò ní tákẹ́ tó tàn lónìí o. Mojíire, Mojíire lètò, ṣe jíire.
Mo ti bẹ́lẹ̀ dá mi ṣàlẹ́ o, mo ti bẹ́lẹ̀ bí màá rí sọ̀rọ̀, mo ti sọ tó ń gbé mi lọ́kàn.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ní ìṣe mi wípé bí bá ti ń tan microphone báyìí nínú stúdíò lójoojúmọ́, a sì máa ṣe mí bí ire bí ire, a máa ṣe mí bí àdúà bí àdúà, nítorí wípé àdúà nígbà kì í ṣagbára. Ó yá, nàwọ́ rẹ lówùrọ̀ yìí, kò sáré gbàre òwúrọ̀ yìí lónìí ọjọ́bọ̀ ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 2022. Lónìí sẹ́ẹ̀, mo ní ire owó, ire ọmọ, ire àìkú tí ṣe baálé ọrọ̀, kí gbogbo rẹ̀ kó sarajọ fún ọ. Òun ni mo tọrọ fún ọ lónìí. Bẹ́ẹ̀ ní sẹ́ẹ̀, mo ní bójúmọ́ ti mọ́ lónìí, ojúmọ́ owó, ojúmọ́ àṣeyọrí, ojúmọ́ ọ̀bùkún, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìgbéga, ojúmọ́ tẹ̀síwájú, ojúmọ́ ìṣerere gbogbo. Wò ó lónìí sẹ́ẹ̀, níbi tí àwọn ènìyàn bá ti ń náwó, ò ní nájú ń bẹ̀ o. Ẹ̀yin olólùfẹ́ mi sẹ́ẹ̀, mo ní mo súre fún yín lónìí ọjọ́bọ̀, wọn ò ní bọ́ bàtà ìbànújẹ́ sẹ́nu ọ̀nà lé yín o. Ẹrù tábí amọ̀ kì í tú, wọn ò ní gbé ká ọmọlé o. Àníṣe wọn ò ní fọwọ́ ìkà ọwọ́ ìbànújẹ́, wọn ò ní fi rọ̀ ọ́ léjìká lónìí o. Wò ó, ojú àdán kì í ríbi, ojú òbẹ̀ kì í rọ̀ràn. Lónìí ọjọ́bọ̀ ọjọ́ 22, ojú rẹ ò ní ríbi o, ojú rẹ ò ní rọ̀ràn o, ò ní ṣàṣetì, ò ní ṣàṣedànù, aráyé ò ní fi ṣe ọwọ́ rẹ bú ọ, iṣẹ́ rẹ ò ní dìṣẹ́sẹ̀. Àní lónìí mo súre fún ọ kí ire gbogbo kó wá ọ wá, ire gúúsù, ire àríwá, ire ìlà oòrùn, ire ìwọ̀ oòrùn, kí gbogbo rẹ̀ kó sarajọ fún mi àti fún ẹ̀yin olólùfẹ́ mi gbogbo. Ẹ wò ó, àwọn tí ó ràn ọ́ lọ́wọ́ wọn ò ní sinmi àfi tán bá fire tẹ́lẹ̀dùmarè fi rán ọ tán bá fi fún ọ. Bẹ́ẹ̀ ló máa rí lónìí o. Mojíire lètò, ètò ni Mojíire lónìí ọjọ́bọ̀ pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí òkì tó ń milé tìpìlẹ̀tìpìlẹ̀. Mojíire o.
Mo sọ ohun tí mo rí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo rí.
Ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi gbogbo tí ń dúró dètò yìí tí sì ń gbọ́ mi lójoojúmọ́. Ẹ wò etí tẹ fi ń gbọ́ mi ò ní di o. Bẹ́ẹ̀ ni ojú yín náà ò ní fọ́, ayé ò ní gbohùn lẹ́nu yín o. Bẹ́ẹ̀ tí ń pè mí tẹ sì ń fi àdúrà ránṣẹ́ sí mi. Màmá mi dáadáa, Alhaja Rabiu, ẹ ṣé o, mo mọ rírì yín, àdúrà yín yóò kúkú gbà lórí mi láṣẹ Olódùmarè. Àwọn ọmọ tí náà wọn ò ní padà sẹ́yìn o, Olúwa máa gbé wọn sókè ṣáà ni. Ó yá lónìí, kí lóhun tá a fi rán mi sí ọ, ìwọ olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, kí la tún fi rán mi sí ọ lónìí o? Lónìí, kí ni a tún fi rán mi sí ọ? Àní iṣẹ́ wo la ní kí n jẹ́ fún ọ? Iṣẹ́ wo la fi rán ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó sí yín lónìí? Ẹ̀yin olólùfẹ́ mi lórí ètò yìí lónìí ọjọ́bọ̀ ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 2022. Iṣẹ́ tí a bá fi rán kọ̀ kì í pakọ̀ o. Ohun tá a bá fún sínú fèrè ni fèrè ń gbé jáde. Bẹ́ẹ̀ ni, nígbà tó jẹ́ wípé Olódùmarè ló ní mí, òun ló sì lohùn tí mo fi ń sọ̀rọ̀ yìí, tí mo fi ń gbètò yìí sórí afẹ́fẹ́. Ó wá di dandan, iṣẹ́ tó fi rán mi sí yín àfi kí n jẹ́ ẹ̀, nítorí wípé iṣẹ́ tá a bá rán kọ̀ọ̀kan kì í pakọ̀. Kí la fi rán mi sí ọ lónìí? Kí ni wọ́n tún ní kí n jẹ́ fún ọ lónìí gẹ́gẹ́ bí iṣẹ́? Ọ̀rọ̀ wọn tún ní kí n sọ fún ọ lónìí kí ó jẹ́ ìdákọ̀ró rẹ. Bẹ́ẹ̀ ni, ohun tí wọ́n fi rán mi sí ọ lónìí, òun ni mo pè àkórí rẹ̀ ní ṣọ́ra ṣe. Ọ̀rẹ́ mi, bàbá mi, ìwọ olùgbọ́ mi, ṣọ́ra ṣe o, ṣọ́ra ṣe. Òun lòun náà ní kí n sọ fún ọ lónìí, àní kó ṣọ́ra ṣe sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, àfi kó o máa ṣọ́ra ṣe, nítorí wípé kì í ṣe gbogbo àwọn tó ń pàtẹ́wọ́ fún ọ lọ̀rẹ́ rẹ o. Bàbá, mọ̀mọ́ tí ń gbọ́ mi, ìwọ olùgbọ́ mi, àní o ṣọ́ra ṣe lóhun tó ní kí n sọ fún ọ sẹ́ẹ̀, nítorí wípé kì í ṣe gbogbo àwọn tí ń pàtẹ́wọ́ fún ọ lọ̀rẹ́ rẹ. Àníṣe kì í ṣe gbogbo àwọn tó ń rẹ́rìn sí ọ ló nífẹ̀ẹ́ rẹ dénúdénú. Ó jẹ́ ṣe jẹ́jẹ́, ó jẹ́ sinmi ẹ̀dọ̀, ó jẹ́ ṣọ́ra ṣe, ó jẹ́ ṣọ́ra ṣe kó má bàa ṣẹ̀ṣẹ̀ gbé. Àní ó ní kí n sọ fún ọ wípé gbogbo àwọn tí ń pàtẹ́wọ́ fún ọ kọ́ lọ̀rẹ́ rẹ o. Bẹ́ẹ̀ ni, kì í sì ṣe gbogbo àwọn tí ń rẹ́rìn sí ọ ló fẹ́ràn rẹ dénúdénú. Bẹ́ẹ̀ ni, wọ́n ní kó máa ṣọ́ra ṣe lónìí o. Ìwọ náà rí i gẹ́gẹ́ bí òun Olúwa lónìí tó ń bá ọ sọ̀rọ̀ pé bó ti ń jáde lọ, tó bá ti rìn kó máa wẹ̀ kó sì máa ṣọ́ra ṣe. Máa ṣọ́ra ṣe o. Jẹ́ n wí fún ọ, bí wọ́n bá ń sọ wípé kò sí irú ènìyàn bí rẹ lónìí, mo fẹ́ kó o mọ̀ wípé nítorí pé wọ́n sì ń rí ọ lò ní o, àbí kí wọ́n sì máa rí nǹkan gbà lọ́wọ́ rẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ sẹ́ẹ̀. Bọ́n bá sì ń sọ wípé kò séèyàn bí rẹ sẹ́ẹ̀, pé kò sẹ́ni bí rẹ lọ́fíìsì rẹ, wọ́n ní kò sẹ́ni bí rẹ níbi iṣẹ́ rẹ, wọ́n ní kò sẹ́ni bí bọ̀dá yẹn sẹ́ẹ̀, kò sẹ́ni bí bàbá yẹn. Jẹ́ kí n jẹ́ kó yé ọ dájúdájú o, wọ́n sì ń rí ọ lò ní o, tàbí kán sì máa rí nǹkan gbà lọ́wọ́ rẹ. Nítorí náà, bọ́n bá ń gbé ọ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, bọ́n bá ń gbé ọ bí àwòrán, ṣọ́ra ṣe o. Nítorí wípé bá a gbáwòrán gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, àwọn àgbà ló sọ wípé bá a gbáwòrán gẹ̀gẹ̀, à á fọwọ́ rẹ̀ tì síbì kan ni o. Bẹ́ẹ̀ ni, wò ó, eégún tó bá jó níwọ̀n, òun ní ń jó pẹ́ o. Ọ̀rẹ́ mi, jẹ́ n tún sọ fún ọ sẹ́ẹ̀, àní eégún tó bá jó níwọ̀n, òun ní ń jó pẹ́ o. Ṣọ́ra ṣe ọ̀rẹ́ mi. Bọ́n bá sọ wípé kò sírù rẹ lónìí, fẹ́ kó mọ̀ wípé wọ́n sì ń rí ọ lò ní, àbí kí wọ́n sì máa rí nǹkan gbà lọ́wọ́ rẹ. Bí wọ́n bá rí nǹkan gbà lọ́wọ́ rẹ mọ́, wọ́n á yín mú sí ọ, wọ́n á yọ ṣùtì ètè. Nítorí náà, máa ṣọ́ra ṣe o. Ohun tán ní sọ fún ọ lówùúrọ̀ yìí ni pé ṣọ́ra ṣe ọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni, má jẹ́ kí n tàn ọ́ o. Nígbà tí ó sì ń dùn fún ọ, bẹ́ẹ̀ ni, nígbà tó sì ń dùn fún ẹsẹ̀ ni wọ́n ń pè ọ́ ní chief, bàbá olóòyè, bàbá olóòyè, nítorí bó ṣe ń dùn fún ọ ni. Torí pé ọwọ́ epo sì wà lọ́wọ́ rẹ nì. Torí pé ọ̀pọ̀lọpọ̀ tó yí ọ ká, ọwọ́ epo ni wọ́n o. Torí náà máa ṣọ́ra ṣe. Nígbà tọ́wọ́ epo bá dọwọ́ ẹ̀jẹ̀, ẹ̀yin olólùfẹ́ mi, ọwọ́ epo rẹ ò ní dọwọ́ ẹ̀jẹ̀ o. Torí náà ni mo ṣe ń sọ fún ọ lónìí sẹ́ẹ̀ pé bó ti ń jáde lónìí ọjọ́bọ̀, ọjọ́ 22, máa ṣọ́ra ṣe o. Nígbà tó ṣe ń dùn fún ọ, nígbà yẹn ni wọ́n ń pè ọ́ ní bàbá olóòyè, ni wọ́n ń pè ọ́ ní màmá olóòyè, ni wọ́n ń pè ọ́ ní chief. Nígbà tí wọ́n sì ń rí nǹkan gbà lọ́wọ́ rẹ ni wọ́n sì ń kọrin kì ọ́. Jẹ́ kó sáfẹ́rẹ́ díẹ̀, wàá mọ̀ wípé ojú la rí ọ̀rẹ́ òdénú o. Ṣọ́ra ṣe. Àní jẹ́ kó sáfẹ́rẹ́ fún ọ díẹ̀. Àwọn tó ń kọrin kì ọ́ lánàá, àwọn náà ló máa kọrin bú ọ gbẹ̀yìngbẹ̀yìn bó bá sáfẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ṣèbí wọ́n ṣe bẹ́ẹ̀ fún ọmọ Màríà lọ́jọ́sí, àbó ti gbàgbé? Àní wọ́n ṣe bẹ́ẹ̀ fọmọ Màríà lọ́jọ́sí. Bó tilẹ̀ jẹ́ wípé ikú wọn ni olùgbàlà ń kú lọ, ẹrù ẹ̀ṣẹ̀ wọn ó pẹ̀lú ẹrù ẹ̀bi tí ọmọ Màríà ń rù. Bẹ́ẹ̀ àwọn tó kọrin Òsánà lánàá, àwọn náà ló tún wá ń pariwo kàn má gbélébùú lónìí. Ṣọ́ra ṣe ọ̀rẹ́ mi. Ohun tẹ́ ní kí n sọ fún ọ lónìí bó ti ń jáde lọ, tó bó ṣe ń lọ bí iṣẹ́, Bó ti lọ síbi okòwò rẹ, má jẹ́ kí oríkì tí ń kì ọ́ kó wọ̀ ọ́ lórí o, kó mú ọ gbàgbé ohun tó o fẹ́ jẹ́. Má jẹ́ kó ohun tó ń jẹ kó mú ọ gbàgbé ohun tó o fẹ́ jẹ́ láyé o. Máa ṣọ́ra ṣe lónìí. Jẹ́ kí n sọ fún ọ pé bó bá sáfẹ́rẹ́ díẹ̀, wọ́n á kọrin kẹlòmíràn o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, máa ṣọ́ra ṣe. Bó ti ń jáde lónìí, ò ní jì sọ́fì o. Ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀ àwọn tó wà lókè wọn kò fẹ́ kí ará alẹ̀ kó mókè? Bẹ́ẹ̀ ni, àní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà lókè tó ń wò yẹn, wọn ò fẹ́ kí àwọn tó wà nílẹ̀ kó mókè. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, kí wọn kó lè máa rẹ́ni múṣẹrú ni. Tẹ́lẹ̀ ni kò máa ṣọ́ra ṣe o. Ẹni tó wà lókè, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò fẹ́ kẹ́ni tó wà nísàlẹ̀, wọn ò fẹ́ kó mókè, kí wọn kó lè máa rẹ́ni ṣẹrú ni, kí wọn kó lè máa rẹ́ni múṣẹrú. Bẹ́ẹ̀ ni, kó sì máa wò ó, àwọn aráalẹ̀ náà, àní àwọn tó wà nísàlẹ̀ pẹ̀pẹ̀, àwọn náà ń wá ọ̀nà láti fa ẹni tó wà lókè ṣubú. Aráyé ò ní fà ọ́ ṣubú o, ṣùgbọ́n bó o bá fẹ́ kí wọ́n kó fà ọ́ ṣubú, máa ṣọ́ra ṣe. Òun ní ohun tí wọ́n ní kí n sọ fún ọ lónìí. Àní àwọn tó wà nísàlẹ̀ pẹ̀pẹ̀ náà, àwọn náà ń gbìyànjú, wọ́n ń tiraka, wọ́n ń wọ̀nà láti fà ọ́ ṣubú kí àwọn náà kó lè ráyè lókè. Bẹ́ẹ̀ ni, sì jẹ́ kó yí ọ̀rẹ́ mi, àpadà sí tálákà sí ọlọ́rọ̀ ó mà sàn jọjọ, ṣùgbọ́n àyípadà tálákà, àníṣe, àní mo sọ fún ọ pé àyípadà tálákà sí ọlọ́rọ̀ ó mà sàn jọjọ, ṣùgbọ́n àyípadà ọlọ́rọ̀ sí tálákà, jẹ́ kí n jẹ́ kó yí ọ lónìí wípé ó lè fa àrùn rọpárọsẹ̀ o, nítorí wípé ọwọ́ tó ti ń jẹ tẹ́lẹ̀ tí ò rí jẹ mọ́, ó máa mú rònú lọ́wọ́. Ìrònú tó sì rí yẹn kì í ṣe ohun tó dáa, ó lè fa àrùn rọpárọsẹ̀. Nítorí náà ni mo ṣe ń sọ fún ọ lónìí bí wọ́n ti ní kí n sọ fún ọ wípé máa ṣọ́ra ṣe o. Bó ti ń jáde lónìí, ìwọ tó ti wà lókè ò ní jábọ́ o. Ẹ̀yin tẹ́ wà ń sàlẹ̀ náà, Olódùmarè tí ń gbé tálákà látòrí àkìtàn jókòó pẹ̀lú àwọn ọmọ aládé yóò gbé ọ sókè o. Ọwọ́ tó ti ń jẹ, tó ti ń rí mú lọ sẹ́nu, kò ní ṣàìrí mú lọ sẹ́nu mọ́ o. Ṣùgbọ́n gbà kìlọ̀ yìí lòwúrọ̀ yìí o, máa ṣọ́ra ṣe. Ohun tán ní kí n fi kì ọ́ nílọ̀, tán ní kí n fi fún ọ ní ẹ̀kọ́ gbóná lówùúrọ̀ yìí, òun ni wípé ṣọ́ra ṣe ọ̀rẹ́ mi. Ọ̀gá máníjà, ṣọ́ra ṣe o, torí pé àwọn ọmọ tó ń dàjẹ́ náà, àwọn náà fẹ́ gòkè, wọ́n fẹ́ di máníjà o. Wò ó, má fojú ẹlẹ́yà wo àwọn tó wà lẹ́yìn rẹ o, nítorí wípé bó bá sáfẹ́rẹ́, wọ́n á kọrin bú ọ o. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ fáfọ́náyà lówùúrọ̀ yìí, nítorí pé òwúrọ̀ lọ́jọ́ o. Mo jíire lètò pẹ̀lú èmi ọmọ yín olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá adórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélàńkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó mi létí pìlẹ̀tìpìlẹ̀. Ẹ ò ní tán kẹ́ ẹ tó tàn o, láṣẹ Olódùmarè. Mo jíire o, mo mọ̀ pé wọn náà jíire. Bó ti ń jáde lónìí, máa ṣọ́ra ṣe o. Kí n tó máa lọ lórí ètò yìí, kí n tó máa lọ lórí ètò yìí sẹ̀, ẹ jẹ́ kí n tún rán yín létí wípé ìpolówó làgúnmu òwò, ẹ kówó létò yìí lórí kó ba lè máa lọ síwájú síwájú sí i, ká ba lè máa gbádùn ara wa sí i, ká lè máa rówó san lórí afẹ́fẹ́ yìí. Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí mo máa ń pè náà, 081, àníṣe 08164227860. Ìkejì 09157564995. Ẹ lè bá mi pàdé lórí ìkànnì abẹ́yẹfò mi @AdéỌmọYorùbá lórí Twitter. Mo jíire o.